Ẹ̀yin èèyàn mi, ṣé rí iye kálábà wọn kò ju mẹ́ta lọ o.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a sì di lókà ìmúlá jókòó yìí. Àbẹ́lómi tó wà?
Kò sí.
Bí ò bá wá sí ẹlòmíì, ṣé bá sì máa wo alága wa ni? Ṣé ìtalága wa ń ṣe ṣoṣo àwa gan ló kọ gidi?
Leader, má jẹ́ ìpàrọ̀ fún yín. Alága wa ò gbádùn. A sáà mọ ipa ribiribi tí àwọn alága tó kù ń kó local government wọn. Kí lè ti ṣe?
Òótọ́ ló sọ. Kódà kò wúlò fún ajárajá.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó bá àánú dọ́dọ̀ ẹ̀ tó rà àánú gbà ní.
Kò lè ṣe.
Ó láwọn bí ọwọ́ rẹ̀ bí ó ṣe ṣe.
Akágọ́nù ni.
Ẹ̀yin náà rí.
Ari ari.
Women leader wa rí mi, ní tẹ́ ẹ̀sọ́ iná ló sọ. Àwa láwa máa ti dé olùràngún alága.
Bẹ́ẹ̀ni.
Àwa iná là máa ti lọ rẹ̀. Ṣé gbogbo yín faramọ́?
Mo faramọ́. Ṣé ẹ̀rí ẹ má ti ẹ̀jẹ̀ àtàrà wa? Eléyìí tí ò ti parí ìkan tó ló ń fẹ́ ṣe federal honorable. Ó ló fẹ́ ṣe federal honorable o.
Federal what?
Federal honorable.
Ẹlòmíì ò tiẹ̀ mọ tó tọ́ sí. Federal honorable bò ó.
Wọ́ndà o.
Ẹni tí ọ̀dọ̀nà kò dánú kò dọ̀nà ló fẹ́ ṣe federal honorable. Ó yẹ ọmọ pẹ̀lẹ́ lórí ibu ni kì í sọ honorable.
Gbogbo wa iná ló ní bàjẹ́ o. Àwa là ń lọ tàn wọ́n ní kọ̀rọ̀ tá à jẹ́ wọn mọ́ tó yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tẹ̀lé mi tẹ́sí gbọ́mọ̀ràn mi, mo fẹ́ kẹ́ ẹ bá ránṣẹ́ sí gbàkejì alága. Ká sì pe àwọn kánsílọ̀ díẹ̀. Àmọ́ ká wá tẹ gbàkejì alága nínú, ṣé yóò lè náwó díẹ̀? Torí àmọ́ tálága ń ṣe fáwọn kánsílọ̀ tó kù. Bàbá ti ṣe gbogbo ilé ìtàn, ẹ jẹ́ ká yẹ alága kò ní sáà.
Ẹ wo, mo support yín. Ẹ jẹ́ ayọ̀ ni. Kódà gbogbo ara mo fi support yín. Nígbà ẹ̀sán láti. Àfi ká yọ. Ṣé ẹ tí ò tí mọ̀ bí wọ́n dọ̀la?
Ẹ ti gbọ́ kankan, ọ̀rọ̀ tó sọ pọ̀ gan. Ní tètè jára mi ní tètè rìkọ́ọ̀dù. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn.
Ó tún pọ̀ ju owó tí mo rí wèé lọ.
Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé etí ò gbọdọ̀ gbọ́, tó jẹ́ pé títí yín bá gbọ́ báyìí inú yín ó máa ru ni, èèyàn máa bínú ni. Àwọn èèyàn wa nù.
Kó lè máa wò wọ́n o. Eye service ni all the time.
Ìwà wọn
Gbogbo ìgbà tán bá wà lọ́dọ̀ mi, wọ́n máa ń jẹ́ kí n gbà wípé tèmi làwọn ń ṣe.
Kán lè rí nǹkan jẹ ni.
Ẹ wọ́n wá ń ṣera wọn ni. Torí ọ̀la òde ilé mi fẹ́ kówó fún wọn tó máa fi establish ara wọn.
Ṣé ẹ ráyé o? Níta láìmọ̀ kan fi ń ṣe rẹ̀ ló pọ̀ o. Orí ìyá mi ò ṣe o, ẹlẹ́dàá ìyá mi ò ṣe o, mo dúpẹ́ tó fi mí lẹ̀ o, àbẹ́ ìrọ̀ Ọlọ́run.
Kí wà ní kí ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún báyìí?
Tí à kí ni ìlú dúpẹ́ fún? Tọ́lọ́run dàmí pọ̀ máwọn alábòsí. Ṣé tèmi náà máa lọ ń ṣàbòsí ní ìsìn? Bó o ní ire tó wà lọ́wọ́ yín, bó lẹ ṣe ṣe fún mi? Ní ìsìn tí mo dọ́dọ̀ yín ní ìsìn tẹ́ bá jẹ́ establish mi, ẹ bá yé èmi ti da, kí ni mò ń wá kí? Èmi náà jèrè òṣèlú nù.
Ayé ẹ ò tí ì dá síbi kankan.
Sá.
Ajẹ́nifújà torí alábòsí ni wọ́n lọ.
Ṣé àmọ́ mi yìí ṣe alábòsí?
Gbogbo tó ń sọ pa mi ni mò ń gbọ́.
Kò ní dáa fáwọn tó bá ní mo sọ̀rọ̀ yín.
Ṣe pé mi ò.
Tí àwọn ẹgbẹ́ ń ṣe pé mo dúró tì yín tán ni. Tí àmọ́ mi yìí ṣe alábòsí. Tẹ́ bá wá sọ pé alábòsí ni mí, a jẹ́ pé torí tiyín náà mo ṣe ń ṣe. Torí tí mo ṣe fún yín tí ì bá ṣe ẹ̀ nígbọ́n information. Tó bá pẹ̀lú èbó ni mo wà ní wọ́n tún sanwó fún mi fún èyí tí mo ṣe yìí ni.
You are very correct. Torí ohun tó ṣe information ló fún mi.
Information ni.
Ó kàn wá jẹ́ wípé olófòfò ẹgbẹ̀gbà ibi ọpẹ́ náà ló mú ọ.
Tí a máa mú wà lẹ́yìn yín, yín lè fi yín lẹ̀. Ẹran tí ọjọ́ ta lọ ṣe campaign ní ward 7 táwọn burúkú ń kó bọ̀ jáde pápá pápá pa pa tán yín kí. Ibi mi àtàwọn kan láfàyà gbé yín kó ń bẹ̀. Mo fi ẹ̀mí mi lẹ̀ pé tí n bá máa kú kí n kún torí yín. Tí a máa kú tó bá máa pa yín kó pa mí lè fi yín lẹ̀.
Èmi náà ń bẹ ṣeré ni.
Ẹ ti kó mi láyà jẹ. Mo fẹ́ràn yín, gbogbo èèyàn ló mọ̀. Àwọn ìyàwó mi gan nulẹ̀, wọ́n máa complain pé kí ni chairman gbé fún o. Mo ní chairman èèyàn dáadáa ni wọ́n. Aláàánú mi ni. Ṣé ẹ fẹ́ kí n máa yín ra recharge card pẹ̀lú eléyìí nígbà?
Ẹ jẹ́ kí n fi kún, jẹ́ kí n fi kún.
Ṣé ẹ fẹ́ ṣe data ni? Ẹ fẹ́ sub?
N tó bá wọn ẹ ló lè fi ṣe. Gbà owó ọkọ̀ ẹ ni, owó mọ́tò ẹ ni.
Ọ̀daràn. Owó
Fi ṣòwò mọ́tò pẹ̀lú lọ.
Kò sí ọ̀nà. Bó wà ní ti establishment dé tẹ ní ẹ ṣe fún mi táyé tèmi náà fi dá tèmi náà fi lè rérè òṣèlú jẹ.
Ṣé mi promise ẹ ní pé mo fẹ́ establish ẹ ni?
Chairman mi ti deserve ẹ.
Kówó kó máa lọ ná.
Àmọ̀dáràn nǹkan ṣe mí káwọn má ṣe báyìí.
Aṣọ ògbọ́ ni kówó kó máa lọ.
Ẹ má ṣe báyìí ọ̀gá, ọ̀gá tí mò ń ṣe.
Kò ní dá kí n dẹ́ láàmú.
Ọ̀gá ẹ̀ ṣàánú mi, ẹ bá mi náà mọ envelope mo mọ bí tẹ́ ẹ kó sí ọ̀gá. Ebi bí màá wà tájọ jókòó tẹ́ ẹ máa nà sáwọn èèyàn ẹ nà sí mi
Wá kò tọ́lọ́pàá ò bá gbé ẹ bí kò lè
Ọlọ́pàá bò ó.
Gbogbo máa ń dà mí láàmú ọlọ́gbẹ́ ni òtún ṣàní kúròbó ló fẹ́.
Máa lọ ajínifújà, ó ń dà mí láàmú.
Ọ̀gá ní kí n máa lọ. Chairman ẹ̀dẹ̀ gbọ́rọ̀ mi rò.
Irú kankan. Àwọn olóṣèlú ẹnu wọn dùn ṣá, apapapapapapapapa, irọ́ dẹ̀ ni. Tó bá dé ta bẹ́ẹ̀, wọn ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbò. Nonsense.
Ah, ẹ káàárọ̀ sà, ẹ má ì sí wọlé sà.
Kí ló ṣe?
Wọ́n fi lẹ́tà rán mi sí yín látòkè ni sà.
Lẹ́tà?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé kò sí?
Ah, mi ò mọ̀ sà.
Ẹ kí ló wà ní?
Àmì mọ̀.
Yé!
Kí ló ṣẹlẹ̀, ọ̀gá?
Ah, ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Sack letter ni wọ́n ti dá mi dúró, kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ wo dáadáa ṣá, sack letter kẹ̀?
Ah, ta ni mo ṣe? Kí ni wọ́n sọ pé mo ṣe?
Mi ì mọ̀ sà.
Ọ̀gá ńkọ́?
Wọ́n wà lọ́fíìsì. Ọlọ́run àbáyé yanjú ẹ̀.
Ayé mi. Ẹ sà.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Yes. Kí ló ṣẹlẹ̀?
Kò tiẹ̀ yé mi. I can't get it right. Secretary ló fún mi lẹ́tà yìí pé wọ́n ti dá mi dúró sà.
Wọ́n dá ẹ dúró kẹ̀?
Bí mo ṣe rí nìyẹn.
Ah, irú lẹ́tà wo leléyìí torí Ọlọ́run? Ẹni wọ́n tó ṣẹ̀ṣẹ̀ gbé wá sí ọ̀dọ̀ wa bí?
Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé mi wá náà ni, ẹ ṣàánú mi, ẹ bá mi wo nǹkan tẹ́ lè ṣe sí. Ẹ kàn dá mi dúró lásìkò yẹn, jà mí, ẹ ṣàánú mi.
Kò sí kan tí kò jẹ́ sọ fún ẹ kí n má parọ́. Tí ìrànlọ́wọ́ bá wà, ó di dandan kì í ṣe fún ẹ.
Ẹ mo mọ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìjọba là ń sọ yìí. Jẹ́ kó yé ẹ o, ṣé èèyàn lè pèjọba lẹ́jọ́ ni? But màá sa wo pa mi láti rí i pé wọ́n gba ìpadà. Màá ṣá máa wúlò fún ẹ ṣá.
Ẹ ìgbà wo nìyẹn máa wá jẹ́ sà?
Ìjọba ní kò sí lọ́wọ́ èmi, àní màá try, màá ṣe wàá wá nǹkan tí mo lè ṣe sí.
Ọ̀gá mi sà, ẹ̀yin náà níjọba, nǹkan tẹ́ bá ti sọ ni.
Mo ń ṣiṣẹ́ fún ìjọba ni, mi ń ṣèjọba. Wo, ìwọ lọ lé báyìí, kó lọ fara ẹ balẹ̀, má wọrí, kọ̀ọ̀kan kún fún àdúrà.
Kí n dúró lọ́dọ̀ secretary ẹ máa.
Ṣé kíní ẹ̀ ti ń affect bó ṣe ń gbọ́rọ̀ ni? Àní pé kó máa lọ lé, àdúrà ló kàn báyìí, ẹ̀mí á wá nǹkan tí màá lè ṣe látọwọ́ tèmi.
Ẹ máa pè mí títí àárọ̀ làṣà.
Àníjọba máa pè ẹ́, èmi ò ń ṣèjọba. Àjọ ń ṣiṣẹ́ fún ìjọba ni.
Ọ̀gá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
My honourable, ẹ kú iṣẹ́ ìlú. Mo ti rọ́wọ́ yín. Abẹ́ni. Àárọ̀ yìí náà ni secretary gbé wèlé lọ́wọ́. Ìgbẹ́ láàfẹ́wé ni. Iṣẹ́ tó mọ̀ ọ́ ṣe ló kó bá. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ wo honourable, ẹ bá wa tètè transfer accountant mi wá o. Bóyá èyí tó dẹ̀ wà ń bí tẹ́lẹ̀ yẹn lè padà wá. Wọ́n lè gbé padà wá. Kò ṣe ẹgbẹ́ gómìnà. Àbí? Òun lọ ṣe tí dànù, tó gbé lọ sí gbèríko kó máa lọ jẹun ẹ̀ ń bẹ̀. Kó wà ń bẹ̀, kó máa jìyà orí ẹ̀ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa transfer accountant. Ẹ tètè bá wa transfer mi wá. My honourable. Ó dà, kò burú. Ẹ máa yáṣẹ́. Ó dà.
Ọkọ mi, mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín pé wẹ́ẹ̀ wo lẹ gbé wọlé láti ẹ̀kan, ẹ sọ̀rọ̀.
Ó wò pé èèmọ̀ wo ni mo gbé wọ̀lú.
Àbí?
Ẹrù àlàáfíà ni. Ẹrù gidi ni. Ẹrù oore ni. Ẹrù ayọ̀ ni. Stay curious.
Ah, ṣé kò yẹ ni?
Check it out.
Ṣíwò.
Yé! Dọ́là! Ọkọ mi. Níbo lẹ ti rí?
Pàdé. Pàdé.
Láì ṣe pé mi ò rówó rẹ̀, bọ́wọ́ mi ṣe ń gbọ̀n. Owó yìí pọ̀.
Check this out.
Kú o. Níbo lẹ ti rí owó tó pọ̀ tó báyìí?
How can you ask such a stupid question? O ti gbàgbé ni pé politician ni mí.
This is too much.
Shh, don't say that again. Tó bá ní this is much, fine. But two rẹ̀ yọkó. Má sọ bẹ́ẹ̀ mọ́. Owó bíntín ò ṣe ṣọmọlúàbí ní ìlú wa lásìkò yìí. You understand? And don't forget my ambition.
I know.
Gbogbo eléyìí láti fi ṣètò next level ni. You know, as the chairman of a local government.
Really?
Mo fẹ́ move ahead. I have to move on to become an honourable of the federal
Wow. So ẹ̀mí wípé gbogbo owó ìsìn àwa la ní.
Àwa la ní, but ìpele tá a máa pín sí ó pé mẹ́ta. Good. Ìpele kìíní, a máa pín díẹ̀ sàkáǹtì ẹ̀.
Àkáǹtì mi.
Ìpele kejì, a máa pín sí àkáǹtì àwọn ọmọ ẹ̀.
Irọ́ ni o.
Ìpele kẹta, a máa bẹ́ẹ̀rì ẹ̀ sínú lẹ́ńbí ni. Kò jẹ́ ká wúlẹ̀ ká kó sí ká zip ẹ̀ out.
Owó ti dé! Owó ti dé!
Má ṣe mí lè ṣe obìnrin àtọwọ́.
Mi lè ṣe é léṣe. Àwọn aláṣà ní owó wa ní ká máa ná lọ.
Ah, obìnrin ní problem.
Oh, kí ni problem kan tá a ní?
Owó iná ni.
Owó ni.
Àti tìbí.
Ẹ wo, ẹ wọ́n gbé lọ́nà
Àti mi fẹ́ kó ń di ẹrù mi.
Mi lè kó ń di ẹrù.
Ayayayaya.
Olúwa o. Owó wo?
Ojú kòkòrò nípa ẹ̀. Èmi ni mo gbẹ́rù wọlé, ìwọ ló fẹ́ gbé wọ yàrá ẹ̀. O mọ bóyá débi.
Ṣẹ́yìn náà lẹ gbé kinní ìdẹ́bi.
Ìwọ ni.
Nǹkan lẹ gbé.
Nígbà tí èèyàn bá jí nǹkan, o mọ̀ pé ó lè máa nágbára gan.
Ó lè gidi ní
Láàmì ìyàtọ̀ sólè.
Ó lè gidi ní.
Mo gbé ni mo fọ́n ni. A níjọ gbé tá a bá tiẹ̀ gbé yàrá ẹ̀kọ́ ló ń lọ. Èmi ni máa ṣètò owó pínpín ẹ̀.
Ẹ manager, ó ṣètò yọjú ìdí tí mo ní ká ríra ó ṣe pàtàkì gan. Yeah, mo rí i pé wọ́n ti san owó oṣù wa sí ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni sir, ṣé fixed account ẹ̀ náà tàbí máa ṣe náà níta?
Ah, rárá, mi ò fẹ́ kó jẹ́ fixed account lọ́tẹ̀ yìí. Yes.
But kí ló ṣẹlẹ̀ sir?
Ah, mo ní project kan tí mo execute lọ́wọ́lọ́wọ́ báyìí, mo dẹ̀ ní ìdòwò tó pọ̀.
So ṣé cash ni ẹ fẹ́ gbà ni and ìgbà wo lẹ máa lè dá padà?
Good. Well, màá dá padà kó tó kọjá on the 15th, you know, as usual now.
Yeah. Yes, sir. Kò sí wàhálà sir. Ṣé ẹ máa wá sí báńkì wa gbà ni àbí?
Ah, ó di dandan, ó di dandan. So tó bá di àárọ̀ ọ̀la, máa yọjú sí ọ̀dọ̀ yín.
Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó wá important jù sir, ó pẹ́ gbàgbé percentage mi sir.
Ah, mo ṣe máa gbàgbé. Tí n bá ti dé lọ́la, ká yanjú gbogbo paper work yẹn, kò yọ 10% yẹn. Ok, ṣé kí n tún wá jọ̀wọ́ gan lójú? Màá fi 10% yẹn. Sọ̀rọ̀ pé mi náà ṣe yan gidi. Ọmọ ìwọ, o like owó gan.
Ọkọ mi.
My dear.
Ẹ lè jẹ́ kí n sáré lọ sí Dubai ní next week. Kíkọ́ ló bí 2-3 days kí n lè padà.
Péré. Just Dubai. No, èmi rò pé ó bá tún lọ sí Paris and die. Tó bá lọ sí Paris and France, oh my God, why enjoy ara ẹ.
Ẹ mo kàn sí ló bí 2 days níbẹ̀ yẹn torí mi fẹ́ jìnnà sílé.
Okay, bí how many days ló máa lò ní Florida? You know, màmí wọ̀tá lábẹ́ omi àtàwọn ẹja àti nǹkan ó gbọ́n pa ẹ̀.
Ní US?
Yes.
Mi ò lọ o. Ṣé fẹ́ kí n jìnnà sílé ni? Mi fẹ́ fi yín lẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
No, fi mí lẹ̀, ṣe bára gbádùn owó iná ni.
Rárá, 5 days títí tó kí n kan lọ pẹ̀lú first class níbẹ̀.
Olè ni ẹ.
Kí lèmi gan ti jẹ́ lówó yìí?
Baby. Torí ta lẹ ṣe ṣiṣẹ́?
Lọ sí Dubai. Torí àwọn ọmọ mi ṣe ṣiṣẹ́.
Èmi kọ́.
Kí ló dé tó ń bẹ̀rù?
Hello, gentleman. Láti bó síbò.
Kí ló dé tó ń bẹ̀rù?
Bẹ̀rù how?
Ṣebí olóṣèlú ni wọ́n, kí ló dé tó ń bẹ̀rù?
Who are you?
O ló bẹ̀rù láti kówó jẹ́, kò wá ń bẹ̀rù àti wọ́n á bẹ́.
Who are you? And why are you here?
Èmi gangan ni afẹ́fẹ́.
Is it the popular afẹ́fẹ́?
Kí ló kàn wọ́n bẹ̀? Owó tó kó jẹ mo fẹ́ wá gbà. Owó tó kó jẹ.
No, mi ò ń ṣe bẹ́ẹ̀. Wo mi, èmi ò kówó jẹ ẹ̀zà uncle.
Tó ń kówó jẹ?
Uncle afẹ́fẹ́, èmi ò kówó jẹ.
Èmi tilẹ̀ mọ̀ pé wàá purọ́. Ìwọ tó láya tó kó gbogbo olú jẹ́.
Owó rẹ. Èmi ò ń ṣerú ẹ̀ o.
Ò ń ṣerú ẹ̀? Ò fẹ́ kí n fara mi hẹ́? Màá pa ọkọ rẹ̀ sí. Ìgbà gbowó jáde.
Ẹ má pa, ẹ má pa, ẹ wo.
Ò lágídí, mo ti mọ̀ pé ó lágídí, màá pa ẹ́ sí.
Ẹ wo, ẹ gbówó fún wọn, ẹ má jẹ́ kó pa yín o, ẹ gbówó fún wọn, owó tó wà nílé ẹ gbé fún wọn.
Ẹ má dóbìnrin lóhùn.
Kò sówó, kí n pa ẹ́.
Ẹ gbówó lẹ̀, ẹ gbé fún wọn, ẹ gbé fún wọn, ẹ má gbé lọ, ẹ má gbé lọ.
Ẹ̀bọ̀ra, ẹ̀bọ̀ra.
Sọ pé màá pa ẹ́, ò tún fẹ́ gbowó wá.
Ẹ̀bọ̀ra.
Ẹ ṣí, ẹ ṣí, ọ̀nà ẹ̀ kò ṣí, mo ní kò ṣí kèmí rí.
Kèmí rí.
Ẹ kò ṣí kèmí rí. Ṣí ẹlẹ́kejì, ṣí ẹlẹ́kejì. Owó ìlú fẹ́ dákó jẹ́ olè ní ẹ́.
Finally, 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 the money is gone. Ah! Afẹ́fẹ́, afẹ́fẹ́ jákujàku rè, àmọ́ wọ ayé ṣòro, ayé ṣòro. Bí mo bá lówó, àjọ ń lọ. Bí mo róúnjẹ, àjọ jẹ. Ìyàwó tí mo finú hàn, ìwọ ló dá mi o.
Èmi.
Kí ló kàn ẹ́ láti sọ fáfẹ́fẹ́ pé ó wà?
Nígbà táyé mi ò ní ta.
Ayé ẹ ti ta.
Má jẹ́ kó ta o.
Ó ti ta jù.
Mi ì sọ fẹ́ nìkankan o.
Ìyà kan á jẹ wá nínú.
Mi ì bẹ́ẹ̀dẹ̀ Ọlọ́run kan sọ.
Kí ló ṣe wá sọ fáfẹ́fẹ́ pé ó wà
Mi ì sọ fáfẹ́fẹ́ kó má bàa pa yín ni.
Kó má bàa pa.
Mi ì gbọ́dọ̀ sọpọ́n kékeré. Ẹjọ́ mọ̀ gbówó lọ.
Ṣùwárí tó fẹ́ ṣe yóò jókòó lọ. Á jẹ jágbajàgba.
Ṣé wo bẹ̀yìn ni? Èèyàn ń dọ̀fẹ́ wọlé, ń dọ̀fẹ́ jáde. Ẹ wo báyìí.
Ẹ̀rù ń bolè ni. Ẹ̀rù ibo ló ṣòro.
Yé afẹ́fẹ́, afẹ́fẹ́.
My chief, tí mo ṣe rí kọ́ yín lọ́ọ́ kí n tètè rush down wá bá yín sá.
Èmi ti sọ fún ọ pé kò máa pè mí ṣìfù mọ́. Ọ̀gbẹ́ni lórúkọ tèmi.
Ah, ẹ má bínú sá. So, my chief, ẹ má bínú, kò tí ì mọ́ra ni. Ah, kí lẹ fẹ́ kí n ṣe fún yín this time around, sir?
Torí owó tó wà lórí tébù yẹn.
Okay.
Wà ló bá mi dáná fún àwọn aláìní gẹ́gẹ́ bí ṣe ti wọ́.
All right, sir.
Bá mi lọ sí iléèwé àwọn alọ aláàbọ̀.
Oh, ẹ̀mí náà àwọn oní ìpèníjà ara.
Bá mi lọ́bẹ̀ kó bá mi ra oúnjẹ lọ́bẹ̀. Àwọn afọ́jú kò fún wọn lówó. Àwọn arọ kò fún wọn lówó, kò fún wọn lóúnjẹ.
All right, sir.
Owó tí ẹ wà níbẹ̀ tó bá ti ṣí, o máa rí.
Ah. Ẹ tún mí pé.
Owó tí ẹ mo ti fi sí ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀. Tó bá ṣe rán ẹni o ṣe ṣe fún mi.
All right, sir.
Máa fọwọ́ kan owó yẹn. Owó tí ẹ ti wà lẹ́gbẹ́. Orí ọba náà bí mo sọ pé kò ṣe ná, èmi á mọ̀ níbí.
Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi, ọ̀gbẹ́ni. Ah ah, ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi. Ṣẹ́rí sá, olówó bíi tí ní society wa yìí, ó ṣọ̀wọ́n gan o. Yes, mo mean ni pé àwọn tó lówó bíi tí nílùú wa yìí, wọ́n ṣọ̀wọ́n gan o. Yes, wọ́n ṣọ̀wọ́n gan. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan tí ẹ wà lóòótọ́ tó jẹ́ pé wọ́n máa ń dá sí charity wa, but mo wà very sure pé kò tó ti yín. Ah, níbo kò tó ti yín àtọ̀. Ṣé wàá rí ibẹ̀ ṣe ń ṣe fún wa yìí, lágbára Ọlọ́run, Lágbára Ọlọ́run, iná ò ní tán lọ́wọ́ yín. Ẹ wò, ibi tẹ́ tí ń mu kò ní gbẹ. Àní. All right, sir.
Hey, my dear, irú ọkùnrin tó sọ iṣẹ́ wọn gan o.
Ṣọ̀wọ́n, àní látọjọ́ tí mo ti ń rìn, mi ò tí ì pàdé irú èèyàn bíi ti máa ń rí.
Hey, àìmọye àwọn tó jẹ́ wípé wọn ò ní owó kankan lọ́wọ́ tó ń jẹ́ tálíkà tó máa bùgá ni wọ́n ṣapá báyìí. Ẹ pé, do you know who I am? Ẹ call me Ọ̀túnba, call me chief, call me kiriko kiriko.
A kápá sókè, wá kẹ̀gẹ̀ sáṣọ.
Can you imagine? So òun kò sọ pé call me ordinary mister, ọ̀gbẹ́ni lásán.
Ọ̀ ordinary mister ni o, ọ̀gbẹ́ni lásán ni. Ìyẹn tiẹ̀ tún kéré. Àní tó bá rí ilé tí màá yẹn ń gbé pẹ̀lú level owó tó wà lọ́wọ́ ẹ̀, my dear, ah, tó máa sọ fún yín pé máa yẹn ló ń gbélé yẹn, ò ní believe ẹ̀. Yes.
Àwòkọ́ṣe ńlá ni máa yìí fún àwọn olówó tó kù.
Of course, kọ́lọ́ jẹ́ kó rí. Wo, òun rèé o, ajé ajé òkùnkùn ní sọ. Ẹ jẹ́ kí n tètè lọ fowó yẹn ṣe nǹkan tó ní kí n fowó ṣe, because bó ṣe wà ó ní principle gan o. Yes, mi ò gbúdọ̀ yọ ₦1 lówó yẹn, àti ipò tẹ̀ tí iná ó ti ṣètò èmi gan fúnra mi.
Ọkọ mi, ọkọ mi, ẹ tó ṣé ó lè kan àwa tá à ní bàbá náà? Àbí ẹ ní ṣàánú fọmọ tí ò ní bàbá ni?
Ṣé ní bàbá mi lẹ́yìn mi ni? Má worry, màá ṣètò ẹ̀.
Mo kú o, wíì ti kú, mi láìkè èèyàn mọ̀ kúrọ́, o ti kú. Gbé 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 gbé, oya dúró dúró. Oya.
Wọ́n ní kó dúró.
Jáde síta, mo fẹ́ bọ̀ ọ̀gá rẹ sọ̀rọ̀. Owó tó lọ gbà ní báǹkì, mo wá gbà lọ́wọ́ rẹ.
Owó àwọn òṣìṣẹ́ ni, ẹjọ́.
Àwọn òṣìṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mi mọ̀ pé àwọn òṣìṣẹ́ ló lọ gbà bá mi gbé. Àbí o fẹ́ gbé sílẹ̀? O fẹ́ kí n fara mi hàn?
Ẹ má fara mọ́ gbọ́.
Bá mi gbé. O ti ń pẹ́ o. O fẹ́ kí n bínú?
Òun rèé rárá.
Ẹ̀bọ̀ra, ẹ̀bọ̀ra, ẹ̀bọ̀ra tí ń já fẹ́fẹ́ o.
Ẹ lọ́dún afẹ́fẹ́ yìí tó sọra rẹ̀ di ògbóǹtarìgì tá pé ó ń trend lórí social media, ó rí ni.
So ìwọ gan tiẹ̀ ti gbọ́?
Ah, mo ti gbọ́.
Ìwọ ẹ̀gbọ́n mi gan, wọ́n sọ fún mi lé mi ìkọ́ bí ara sí ni mo ẹ̀ṣẹ̀ ń confirm ẹ̀ lọ́dọ̀ yín sìn. Wọ́n ní bó ṣe ń dọ̀fẹ́ wọlé jalè ló ń lọ ló ń operate sínú afẹ́fẹ́.
Kò bá máa rìn ni wọ́n pè nǹkan láfẹ́ bọ̀dọ̀ dẹ̀ sọ̀rọ̀ pé inú afẹ́fẹ́ ni ó mọ̀ gbé ni.
Nǹkan tẹ́mi mọ̀ dájúdájú ni pé ìjọba tó máa níní tó mójú inú sí tán bá ṣe tán pẹ̀lú afẹ́fẹ́ wọ́n mú un.
Yìí mo disagree. Sórí afẹ́fẹ́ eléyìí ó wà upgrade. Wọ́n ní àwọn ìjọba ti wá dáadáa, wọn ò sì rí mú. Wo bó ṣe ń lọ wo eléyìí báyìí, mi ò wọn ò lè rí lè mú, wọn ò lè rí mú láyé láyé.
So possible, ṣebí nǹkan tó bá rí sójú náà máa ní à mo fẹ́ mú sáfẹ́fẹ́ ṣe máa ń ṣẹ̀wọ̀n ni.
Ẹ̀yin méjèèjì, ẹ ní sùúrù, ó yẹ dá mi lò. Kí ló wà nù bọ́ọ̀lù?
Bọ́ atẹ́gùn náà ni.
Kí ló wà nù táyà mọ́tò?
Afẹ́fẹ́.
Afẹ́fẹ́ náà ni, afẹ́fẹ́ náà.
Táwa ló sọ pé wọ́n lè rí mú? Tíjọba bá ṣe tán pẹ̀lú afẹ́fẹ́ wọ́n mú un. Ẹ mú kọ́ ìjọba ní ìjọba múnimóògùn.
Ah ah ah, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lọ́pọlọ, ó sọ̀rọ̀ lọ́pọlọ, ó sọ̀rọ̀ lọ́pọlọ. Sí wọ́n á sọ fún ọ. Wo kò sí nǹkan tá a fẹ́ sọ lórí ọ̀rọ̀ afẹ́fẹ́ bí ìjọba bò wọ́n mú bó sì mú wo kò kan àdúrà tá a kàn mọ́ gbà ń tiwa ni káfẹ́fẹ́ bí afẹ́fẹ́ òfò, afẹ́fẹ́ àdánù kó mọ̀ jalè wa, kò jù bẹ́ẹ̀ lọ.
Àmín o.
Afẹ́fẹ́, afẹ́fẹ́ o. Ta ló lè ra afẹ́fẹ́ mú láyé? Afẹ́fẹ́, afẹ́fẹ́ o, afẹ́fẹ́ o. Àní ta ló lè ra afẹ́fẹ́ mú láyé? Kárí akọni, kárí akọni, kárí
Chairman, chairman.
Chairman. Ah, ẹ wo, kí ló dé tẹ sórí kodò?
Tèmi yé mi.
Kí ni ẹ wo, chairman, wàhálà wà o.
Wàhálà tún wà ní sàkání tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni o.
Ògbólógbò bàbá ńlá yàrá wàhálà wà ní sàkání tèmi.
Wàhálà wà lọ́dọ̀ tí náà.
Ayaba yaba o. Wàhálà tèmi ni rèé.
Ń gbọ́ yìí.
O jẹ́ mọ̀ pé dọ́là àti náírà tí mo kó lọ sílé fún àti ṣe campaign fún Election tí mo fẹ́ ṣe to become an honourable.
Election yìí.
Kí ni idiot yẹn, kí ni wèrè yẹn? Afẹ́fẹ́ àbí kí náà pé ó dẹ̀ wọlé, ó dẹ̀ palẹ̀ mọ́ owó. Ó palẹ̀ mọ́ owó kò dín kò gbé lọ.
Afẹ́fẹ́ dọ́dọ̀ yín. Ah, wọn á bá wa báyìí o. Chairman, afẹ́fẹ́ ló gbowó lọ́wọ́ èmi náà. Salary àwọn workers ló gbà lọ́wọ́ mi ló díndín. Salary àwọn òṣìṣẹ́ ni.
Mi gbọ́.
Àní salary àwọn workers salary.
Engineer.
Ó wọnú mọ́tò báyìí.
Engineer, ọ̀rọ̀ ń jẹ́ tàwa ara wa ká má mọ̀ dá.
Kí mo gbọ́ yín.
Kí ni salary òṣìṣẹ́ ṣe délé tiẹ̀?
Ẹ mi wọ kí lẹ ṣe? Ok, ẹ bọ̀ chairman, ọ̀nà tí àwọn dollars, pounds, euro fún constituency tí tó máa ń gbà yẹn lélẹ̀.
Stop, stop, stop that. Ó bàjẹ́. You are talking to your chairman.
Ah, ẹ má bínú sá, má bínú sá. Ẹ wo, ẹ mo ní kí tiẹ̀ wá sáde bóyá màá tiẹ̀ lè rí owó yá kí n fi san salary àwọn people yìí kí n ẹ wò kò sún mọ́.
Òṣì ẹnìkan ò rówó yẹ ẹnìkan báyìí. Yẹn tó ṣe kókó ni wípé bọ̀bọ̀ afẹ́fẹ́ yìí ṣé báyìí máa wò rí abàkú tó pọ̀ jẹ́ o. Ẹ sọ fún mi kí la ṣe máa rí mú aláti mú.
Nǹkan tó wà yé mi gan nìyẹn báyìí sìn, kò yé mi rárá, chairman. So kò sí, mi ò rí nǹkan kan.
O lè rí kọ́bọ̀ sìgbà àánú ẹ̀ ló kàn tiẹ̀ ń ṣe mí torí salary. Tí ariwo bá bẹ̀rẹ̀, tí ọlọ́pàá bá yọ, máa support ọlọ́pàá o.
Ẹ EFCC ẹ ló ń bè mí lẹ́rù.
Ṣé fún mi àbí fún
mi? Àbẹ́ ẹ̀yìn àwọn méjì pàápàá EFCC.
Afẹ́fẹ́ Zilimindari dokaza. Zilimindari dokaza.
Ṣé kò yẹ kó ti mẹ̀tọ́ ẹ̀ ni?
Mi ò lẹ́tọ̀ọ́ kan mo fẹ́ fún yín jàre, officer.
Ẹjọ́ wo ló ń bá tó? Páàkì ọ̀kadà yìí bàbá ìyá lọ páàkì.
Ó yá,
Kí ló tẹ̀ yọ kí mi?
Yí mọ́lẹ̀ báyìí.
Mọ̀rọ̀ sọ, òun á police.
Ó dáná pépà zẹ̀dá.
Ọlọ́kadà mélòó ló ń kó pépà sí mi?
O ti fi tó lé, ó yá, mú mọ́lẹ̀ báyìí.
Ẹ wo sọ̀wọ́ àrẹ
Mú mọ́lẹ̀ báyìí.
Jẹ́ kó máa kọ́ wọn ṣẹ́ wa.
Mú mọ́lẹ̀ báyìí, mú mọ́lẹ̀ báyìí.
Kí ló ṣẹlẹ̀? Owó irú bá kan lé ní látàárọ̀, ṣé n ta wá pa látàárọ̀ rẹ̀?
Ọ̀gá, ṣé ìwọ̀n pé mọ́tò tó ń kọjá yìí bá àtọkọ̀ tó kọjá yìí kò tó tà náà ni.
Ẹ síbẹ̀síbẹ̀ ní owó irú látàárọ̀.
Ìsìpẹ́ ojoojúmọ́ kọ́ lọ́dún.
Ẹ̀rín ẹ̀ ò pa mi, máa sọ pé ojoojúmọ́ kọ́ lọ́dún. Tó o bá dọ́fíìsì mọ̀ pọ̀ ga ò ní gbọ́ yẹn. Ẹ ó dẹ̀ mọ̀ pé a máa expect returns ni.
So easy náà làwọn náà máa bọ̀ ní street.
Ó tó bá pẹ́ jù báyìí lọ́sìn wá tó pè mí pé alpha pé ká wá deliver, ṣé n ta máa kó fún ọ rè tó rà sọ́ọ̀sì sọ pé bóyá ojoojúmọ́ kọ́ lọ́dún.
Ẹ fi ìpele gan ànira kóòkì mẹ́rin.
Ọ̀rọ̀ kóòkì mi kí ni? Ẹ who are you? Excuse me, who are you? Don't shoot me kiri. Move back. Màá ní kọ́ fọ́ ẹsẹ̀ o. I say move back. You are five set. Ṣé balabala ti wọn?
Ìbọn ti fò lọ.
Mi yìnbọn, mi níbọn, mi mọ̀ bọ́ yìí, mi yìnbọn rí, mi pa yín kẹ́ ìgbà tí mi wọ́ wèrè, mi níbọn rí, mi yìnbọn rí sà, ìbọn kẹ̀, mi rí rí gan. Yes sir.
Mo ń ta pa yín òun bẹ̀ lára yín.
Ẹ má bínú sà.
Owó ọwọ́ yín ni kẹ́ bá mi kó.
Owó.
Owó. Àbí kò sówó?
Ó wà.
Ẹ bá mi kówó.
Ah. Ọ̀gá.
Mo ti ń pẹ́jú.
Ẹ bẹ́ẹ̀ kẹ́ má bínú sà. Òun ni sà. Òun ni sà. Sorry sà.
Kò dẹ̀ dá yín lójú pé gbogbo ẹrẹ́.
Ẹ lè search wa, stop and search àwọn náà wà, ẹ search wa sà. Tó àpò tí ta wèrè. Kò sí ọ̀ṣẹ́ kò sí, ẹ lè wọnú mọ́tò sà. Kò sí ọkọ sà.
Kẹrí.
Yes sir.
Ẹ bá tún wá bí yín pé ta ló wá já yín lólè?
Yes sir.
Ẹ sọ fún wọn pé èmi afẹ́fẹ́.
Afẹ́fẹ́. Afẹ́fẹ́ wèrè wọlé, you are stupid. Afẹ́fẹ́ wèrè wọlé ọgbẹ́. Somebody came here to harass a senior officer. You could not gun him down. You could not. And you, with all your years of experiences, wọ́n gba ìbọn lọ́wọ́ ẹ. You are òrìgbò fúyẹ́. You are very light. Police officer, drive the. Come on, drive. Come on, drive, drive, drive. Wọ́n gba ìbọn lọ́wọ́ ẹ. Tètè tètè kó wẹ̀rẹ̀. Wọ́n bá gbogbo gbogbo ìjà ìwọ̀n ṣọ́ọ̀ṣì. Drive kó tó tó wá bá mọ́tò.
Inspector, kò sí cause mi láti doubt ẹ. O ti ṣe so many things tó máa mú mi trust ẹ. Mo dẹ̀ ti trust ẹ, mo ti test ẹ, mo trust ẹ, mo bá ẹ bẹ́ẹ̀. Ẹ mo mọ̀ pé lóòótọ́ ni ẹ ò lè parọ́. Ẹ mọ́sọ̀ ọ́fíìsà tó tẹ̀lé ẹ yìí náà, mo rí pé òun náà ò lè parọ́, lóòótọ́ ni.
A lè parọ́ fún yín, sir.
Òjijì ló bá wa, it is inexplicable.
But one more question: ṣé lóòótọ́ ni wípé afẹ́fẹ́ yìí ó exist?
Ah, ó exist, sir. Ó wà á rí.
Ẹ fojú ara yín rí báyìí?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ lè describe ẹ, báwo ló ṣe rí?
Ó mọ́ra, ó grab, then ó ní irùngbọ̀n.
Ó tún wá
Yà, ó níbi ìlà bíi lójú báyìí, ó jẹ́ nìkan tó grab.
For real?
Yes, sir.
Okay. Ṣebí wanted ní tẹ́lẹ̀, ẹni tíjọba ti ń wá ni, ó tún wá lọ ṣe irú eléyìí fún àwa ọlọ́pàá. Ọjọ́ kú ẹ̀ ti yá a ní pẹ́ mú ẹ ṣáà máa lọ gbáradì. Anytime la lè pè wá pé iṣẹ́ yá o. All right, ẹ ṣe ó máa ṣe ìjọba amúnimóògùn, kò mọ tó ń pè níjọba.
Ṣé wàhálà ò ti wá dé bá mi báyìí? Àbí irú afẹ́fẹ́ wèrè wo ni eléyìí náà? Nítorí Ọlọ́run, ẹ̀gbọ́n náà, ṣé tí mo bá tún rí owó mi jì báyìí, kí ni assurance pé wèrè afẹ́fẹ́ yìí ò tún ní wá gbà lọ́wọ́ mi? Ayayayayayayaya, ṣé kìí ṣe ambition mi ni afẹ́fẹ́ yìí fẹ́ fi ọgbọ́n padànù báyìí, àbí ṣe owó àwọn opposition mi ni? Ọ̀rọ̀ afẹ́fẹ́ yìí, ó jọ ń pé àwọn ọ̀tá mi ló wà nídìí ẹ̀.
Ọkọ mi, ṣé kò sì tẹ́ dájú kò sí bíbá ẹ sùn ni?
Ìyàwó ẹ̀, irú oorun wo nìyẹn? Oorun kẹ̀ níwájú adájọ́? Ṣé èèyàn gbọ́dọ̀ sùn bí táfẹ́fẹ́ wà?
Ọkọ mi, ẹ má máa ṣera yín léṣe nítorí ọ̀rọ̀ afẹ́fẹ́ yìí. Ẹ má gbàgbé wípé afẹ́fẹ́ tá à ń sọ̀rọ̀ yìí kò ṣeé mú, bẹ́ẹ̀ ni a lè rí. Ẹ má ṣera yín léṣe o.
Gbẹ̀gbẹ́, má sọ bẹ́ẹ̀ mọ́. You see, there is no problem in life without a solution. Yeah, sórí báwa ṣe máa ń gbọ́ pọlọ kalẹ̀ ọ̀tọ̀ ni. Tí afẹ́fẹ́ bá lóun ya wèrè, kò ń ò ṣe é mú. Tó bá lóun ya wèrè, wọn ò lè rí òun. Òyìnbó ti ṣe é. You have not heard about Airlock?
No. Airlock.
Yeah. Sórí afẹ́fẹ́, wọn á dè mọ́nú engine yẹn ni. Èèyàn wá fi ìyà tó bá jẹ, tó bá yẹ kéèyàn fi jẹ afẹ́fẹ́, á fi jẹ.
Ọkọ mi.
Yes.
Ẹ jẹ́ máa stress ara yín, torí pé ẹni tí a ò bá lè dààmú, à á fà lọ́lọ́run lọ́wọ́ ni. Ẹ jẹ́ ká fa ọ̀rọ̀ afẹ́fẹ́, ká fi lọ́lọ́run ọba lọ́wọ́.
Pàtó ọ̀rọ̀ ǹbá lọ́rọ̀ ló sọ, ṣùgbọ́n kí ni, I mean, kí ni ẹ̀tọ́ tiwa gangan fúnra wa láti fà á lọ́lọ́run lọ́wọ́? Mọ́sọ̀ tó yẹ pé owó tá à ń san pa ẹ̀, jíjí lèmi náà ń jí.
Kódà tá a bá lè fà lọ́nà lọ́wọ́, ẹ jẹ́ ká gbé sùtì, àbí?
Èṣù, èṣù, orí èṣù máa ń dàrú. Ẹ bákan méjì lọ̀rọ̀ èṣù. Sọ pé ńgbà míì èṣù akọ́ṣe tọ́lọ́run ni, because ìránṣẹ́ Ọlọ́run gan lèṣù. Mo fẹ́ kó gbé ọpọlọ kalẹ̀, kí la lè ṣe.
Hey, a jẹ́ pé o lè gbé, o lè gbà nìyẹn.
Òun pọ́kọ́ ẹ ló lè kọ́ ẹ̀.
Ah, pàtó bá dẹ̀ sí nǹkan tá a lè ṣe ń kọ́.
Afẹ́fẹ́ wa ló lè tó gbà.
Ká sùn ká má ṣàsùn pé nílùú tó lọ́ba tó níjòyè.
Ṣé kò sí o?
Ó tún béèrè pé ṣé kò sí, ṣé wò sí ìlú yìí ni? Ọ̀rọ̀ afẹ́fẹ́ ni nà án.
Ẹ tí wọn àwọn nǹkan tó tiẹ̀ wá sú mi bẹ̀. Ibi tí n bá ń lọ báyìí, máa máa wò fọ́n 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 ni. Àbí ẹni tó sọ nǹkan nù ni, nítorí afẹ́fẹ́ náà ni. Wọ́n tẹ̀ tí wá sọ ọkàn. Wọ́n nínú afẹ́fẹ́ gan-an ló tún ti ń gbà ṣiṣẹ́.
Kí ni gbogbo eléyìí báyìí? Kí ló dé tẹ́ ń káyà ara yín sókè báyìí?
Ta ló ń jẹ́ afẹ́fẹ́ níbi tírú àwa yìí wà? Àìmọye irú wọn tá a ti jù sínú agolo rọ́ọ̀bù. Ṣé ẹ ti gbàgbé pé Fáládé ni mò ń jẹ́ ni? Èmi Fáládé, ọ̀pọ̀lọpọ̀ ogun tí ń gún mọ́ gàlégàlé. Mo jogún ifá lọ́dọ̀ àwọn mìíràn bàbá ńlá kú bàbá mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ wò, tẹ́ ẹ bá mu afẹ́fẹ́ rí, ẹ sọ fún kó má ta fẹ́lẹ́fẹ́lẹ́ dọ́dọ̀ rú àwa yìí. Bó bá dọ́dọ̀ mi, máa fojú ẹ̀ hàn mọ̀.
Ó tẹ̀ tí wàá dáa báyìí, ó tẹ̀ tí wàá dáa báyìí.
Ó ti sùn.
Ọkàn mi wá sẹ̀ balẹ̀ báyìí nísìnyí. Sórí gbogbo tó bá ti wà, ibẹ̀ lèmi náà fẹ́ máa wà o. Tó rẹ́rù ń bà mí.
Ẹ jọ máa wà. Ó ti bàyẹ̀ pé ilé mi àti ẹ̀ òun ló sún mọ́ra wa. Wà á wò wà á máa tẹ̀lé wa lẹ́yìn ni èmi àti ẹ̀, èmi àti Fáládé lájọ máa wà dáadáa.
Àní kékeré kẹta tí wọ́n ṣe gbogbo wa.
Ó tútù wáyá, ẹ tútù mọ́rí mi kọrin. Yàrá yapa ní ilé mi, ẹ máa kó bọ̀ wá. Tó bá bí afẹ́fẹ́ da, kó máa bọ̀ nílé mi. Ìgbà ẹlẹ́tọ̀ mọ̀ pé mo lóògùn. Ọlọ́run fàyè rọ̀ wá lọ́rùn náà kí n gara ni.
Afẹ́fẹ́. Ó nìyẹn, ó nìyẹn. Oníyẹ̀yẹ́ ọ̀rẹ́ wa.
Ah ah, my jambo lẹ ń lọ. Ẹ dágbére náà.
Sweetheart, má bínú. Ìgbà tí wọ́n pò ń sùn ni ó jẹ́ kí n disturb ẹ̀. Pé ẹ mo fẹ́ sáré dọ́dọ̀ client mi kan ni.
Ẹ client ẹ èwo níbẹ̀?
Man tó máa ń sọ wípé kí n yé pọ̀n léjú yẹn ni. Tó máa ń sọ pé kí n máa kún lọ́gbẹ̀ẹ́ ni ọ̀dọ̀ mo fẹ́ dé.
Ah, my dear, ó de wá ṣe yẹ.
Like.
Ó ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé tó bá ti fẹ́ lọ sọ́dọ̀ báyìí pé màá like láti tẹ̀lé ẹ lọ síbẹ̀. So tẹ́mi ò bá wá sáré jáde kí n tẹ̀lé ẹ ń sìn, bó bá ṣe yọ mi sílẹ̀ tó bá ṣe lọ nìyẹn. Mo sọ fẹ́ pé I want to meet this man. I am curious. Ó ti ròyìn ẹ̀ ju pé kéèyàn máa meet ẹ lọ.
Baby, kì í ṣe pé mi fẹ́ mú ẹ lọ. Ṣùgbọ́n ẹni tí mi sọ fún tẹ́lẹ̀ kó má lọ dé pé máa inconvenient tẹ́lẹ̀ lẹ́yìn. That's why.
Hey, ọkọ mi, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí?
Ah.
Jọ ṣàlejò ní mí sí ẹ ni. Ṣé bébì níyàwó ẹ̀? So why tó máa sọ pé ẹ òun ní òun lára? Wá kò débẹ̀ ni wọ́n ní, ah, oh, ìyàwó mi ló fẹ́ meet nítorí ẹ̀ mo ṣe gbé wá. Kó dẹ̀ máa wò ó tó bá ṣe nǹkan tó ṣe, máa yẹn á tún respect ẹ sí. Á wò pé this man is a responsible man. Àpọ́nlé yẹn máa pọ̀ gan.
You have a point. I think you have a point. Now, go in there, dress up, and let's go.
So we are going in together while I dress up and we go. Níṣó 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 níṣó, ojú ẹ̀ bó ṣe máa múra àjọ máa lọ, kò lè dá mi sílẹ̀.
Ẹ kú ìjókòó.
Yes, sir.
Ẹ rọra sà.
Ẹ kú ìjókòó. Ẹ sọ fún mi pé máa mú yan wá bá mi nílé.
Ah, ẹ má bínú sá. Ìyàwó mi ni. Ó kọ̀ wá being too curious láti fẹ́ mọ̀ yín ni.
Ẹ̀rí ẹ̀mí sọ.
Mo mí pé ó wà eager, as in inú ẹ̀ dùn pé òun fẹ́ mọ̀ yín.
Ẹ má bínú.
So tí mo ṣe jí láàárọ̀ pé mo bọ̀ lọ́dọ̀ yín ló rí pé big opportunity fún láti pé kó tẹ̀lé mi so kó lè mọ̀ yín one on one.
Ẹ má bínú sà, lóòótọ́ ni ọkọ mi sọ. Ó máa ń sọ̀rọ̀ yìí gan dáadáa. Wọ́n sọ pé ẹni tó máa ń sọ̀rọ̀ yìí, èmi náà fẹ́ mọ̀ yín, mo fẹ́ mọ̀, èmi fẹ́ kàn mọ̀ yín ní one on one. Kí n mọ̀ yín.
Èrè mọ́ mi. Owó tó wà níbí, ẹ máa bá mi gbé fún àwọn aláìní, àwọn afọ́jú.
Okay, sir.
Bàbá mi fi dáná fún wọn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
All right, sir.
Òpó òpó àfún ọ lówó kan fi ṣe okòwò.
Oh, ẹ̀mí kan fi dókòwò.
Okòwò wọn á fi rówó jẹun.
Okay, sir.
Bàbá mi fún wọn owó iṣẹ́ tí ẹ ré.
All right, sir.
Sórí owó tó wà níbí, máa fọwọ́ kan níbẹ̀.
All right, sir.
Owó tí ẹ nìyẹn. Ìyàwó.
Sir.
Bàbá mi fi ṣe owó mọ́tò.
Ah, ẹ ṣé àdúpẹ́ sà. Ẹ ṣé, owó yẹn máa ròkè. Thank you very much, sir. Mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé gan sir o.
Ẹ ṣé àdúpẹ́ sà. Thank you, sir. Ló ṣe ta ìlara báyìí. But kí ló ń ṣe máa yẹn náà?
Ẹ.
Kí ló tó ń hùwà bó ṣe ń hùwà ẹ̀?
Ìwà máa jọ mí lójú bó ṣe máa ń wà bẹni tí nǹkan ta sí lọ́pọlọ nìyẹn, àfi bí bàtà máa ní pé nǹkan kan bí àwọn ń gbá bọ̀ lọ́pọlọ ẹ̀.
Ó sọ pé àwa ò lè mú òun.
Ah, ìyẹn náà ló ń yà mí lẹ́nu.
My dear, mo fura sí máa ní.
Are you kidding me? Fúnra síbi tí báwo?
Máa yìí ò kì í ṣèyàn lásán. Àti wípé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀.
Ah ah. Ṣòro bẹ́ẹ̀ ni.
Mi rò bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀ ni. Ah, wá dúró owó tó gbé fún ọ. Ó tún fèmí náà lówó. Ah.
Wò ó, bówù kí iṣẹ́ ọwọ́ ẹ̀ mọ̀, bówù kí iṣẹ́ ọwọ́ ẹ̀ má mọ̀, kò kọ́ ẹ̀mí. Kò yẹ káwa ṣáà ti máa wà òkè ni, ká máa feel fine. Ṣé you get? In that case, jẹ́ kí n tètè lọ fowó tó fún mi ṣe nǹkan tó ní kí n fi ṣe. Kò yẹ. So àbúrò máa wádìí bí aṣẹ́wó èèyàn mọ́ ni àbúrò máa ṣó ti yẹ. So kékeré nìyẹn.
Inspector.
Sir.
Ṣé o lè bílí pé ọ̀dọ̀ kọmíṣánná la ti ń bọ̀ ṣá lórí ọ̀rọ̀ meeting tí gbogbo wa lọ ṣe?
Ṣé kò lè sà?
Ah, kó má bàa lè náà ni. A lọ ṣe meeting lórí ọ̀rọ̀ criminal tí wọ́n ń pè láfẹ́fẹ́ yẹn ni.
Ah, afẹ́fẹ́ ìyá ni.
Ọ̀ ọmọ tí kọmíṣánná sọ fún wa ni.
Kí ló sọ sá?
Níṣe ni kọmíṣánná ti instruct gbogbo wa o. Ó ní gbogbo ọ̀nà la gbọ́dọ̀ fi wá afẹ́fẹ́ ká gbọ́dọ̀ mú. Ó ní a gbọ́dọ̀ mú ti pa ṣáà ni.
Ká ẹni tí yóò lè ṣàdédé rí, báwo la ṣe fẹ́ ká mú?
Ibi tó ti jẹ́ opportunity fáwa nìyẹn. Ṣé bí ìwọ náà ti rí rí lẹ́ǹkan?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ da afẹ́fẹ́ mọ̀ tó bá rí.
Ó yẹ màá dà mọ̀.
Ibi tó ti jẹ́ assignment fẹ́mi àti ẹni yẹn láti make sure pé a rí afẹ́fẹ́ yìí mú. Àbí òòrùn pa lè mú ni?
Alright sir, màá sa gbogbo ipá mi láti make sure pé I apprehend ẹ sir.
Good.
Yes sir.
Èyí tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ nìyẹn. God bless you.
Yes sir. Thank you sir.
À ń láti ṣe bí iṣẹ́ ni o.
We have to. Bàbá yẹn ti ń terrorize under.
Ìwọ náà gbà pé opportunity ńlá ló jẹ́ fún wa.
Ẹbọra, ẹbọra, ẹbọra tí ń jáfẹ́fẹ́ o. Ẹbọra, ẹbọra.
Afẹ́fẹ́ rèé. Ah, ojú mi ò lè tàn mí jẹ. Àwọn ló jọ sí wa. Afẹ́fẹ́ rèé o, I'm double sure. Afẹ́fẹ́ ló ń lọ yìí. Ó sẹ́. Hello, hello guys, guys, guys. Mo ti rí afẹ́fẹ́. Mo ti rí, mo dẹ̀ sure pé òun ni mo rí. Wherever you guys are, ẹ máa bọ̀ right away. Ẹ máa bọ̀ ní Sabo Street. Tẹ́ bá ti jábọ̀ Sabo yẹn, ẹ pè mí. Ọtí bá ti dé area yẹn, ẹ pè mí. Ẹ máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Listen, listen. Ẹ má pẹ́ o. Èmi fẹ́ máa trail ẹ̀ báyìí ni. What do you mean? Ṣé mi mọ̀ nǹkan tí mo rí? Mo ní mo rí a. Guys, ẹ ń bọ̀, ẹ má bọ̀ sí i.
Ta ló lè ra fẹ́fẹ́? Lọ́dọ̀nà ìlú ńlá wo. Máríyá kò lè ha. Zina andagiya. Afẹ́fẹ́. Zini mendari dokaza. Zini mendari dokaza. Wakasara ni o baba.
Hello? Yeah, mo ti wà ní Second Street yẹn, mo ti tẹ̀lé. Ibo lẹ́yìn wà? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, come right away. Mo ń rí, mo ń rí ẹni tí mo rí. Ẹ máa bọ̀.
Afẹ́fẹ́, afẹ́fẹ́ o. Ta ló lè ra afẹ́fẹ́ mú láyé? Afẹ́fẹ́, afẹ́fẹ́ o, afẹ́fẹ́ o.
Àní ta ló lè ra afẹ́fẹ́ mú láyé? Kárí akọni, kárí akọni, kárí akọni owó. Owó kárí akọni owó. Afẹ́fẹ́. Àní kárí akọni, kárí akọni, kárí akọni owó. Wà wúwáyé. Afẹ́fẹ́ dé, ó wọlé dé. Afẹ́fẹ́ dé, ó dé o. Afẹ́fẹ́ dé, ó wọlé dé. Afẹ́fẹ́ dé, ó wọlé dé sí Ọlọ́run o. Àdìgí agasunlé àgọ́. Afẹ́fẹ́. Àdìgí agasunlé àgọ́. Afẹ́fẹ́. Ta ló lè ra fẹ́fẹ́? Àdìgí agasunlé àgọ́. Lọ́dọ̀nà. Ìlú ńlá wo. Àdìgí agasunlé àgọ́. Máríyá kò lè afẹ́fẹ́. Zina handa geya. Afẹ́fẹ́. Zeliminari dokaza.
Afẹ́fẹ́, dúró mẹ́. Mo mú ẹ lẹ́nìí. Mo mú ẹ. You are under arrest.
Wọ́n fẹ́ mú mi afẹ́fẹ́.
Mo ti mú ẹ.
Ṣètò ọba ara afẹ́fẹ́ ṣo lè dúró.
Mo ti mú ẹ.
Ọ̀gá mú mi. Ìyá mú mi.
Mo ti mú ẹ sẹ́.
Mú mi. Wà á di mọ́ mi.
Boys, fire him.
Ẹbọra, ẹbọra, ẹbọra.
Inspector Rotimi.
Sir.
N tó ń try láti sọ fún mi ni pé ẹ ń sọ fún mi pé ìbọn ọ̀ràn nìyẹn o.
Ẹ sà, kò rán o. Gbogbo ìbọn tá à ń yìn síbẹ̀ nípa yìí sófurufú ni kò wọlé rárá.
Ó túmọ̀ sí wípé ó lóògùn gidi gan tòótọ́.
Ah, ẹ sà, ó ní. Èèyàn lásán ò lè pèrè láfẹ́fẹ́ sà. Ah, ó ní gidi gan ni sà, ó ní.
No problem, kò sí wàhálà. Ohun tèmi kan mọ̀ dájú ni pé ibi tí agbára ẹnìkan pín sí, ibẹ̀ ni tẹnìkan ti bẹ̀rẹ̀.
That's right, sir.
Mo dẹ̀ tún wá mọ̀ wípé ẹni tọ́lọ́run ọba ò tí ì lè mú, Ọlọ́run ò tí ì dá.
Bẹ́ẹ̀ni sà.
Àwa la ní relent effort. Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
A máa mú un. Kò sí bí onítọ̀hún ṣe lè kó lágbára bí àrọ̀ ni apá ìjọba kà. Ó dá mi lójú. Ó lè máa padà lọ sí ọ́fíìsì ẹ̀.
Yes, sir.
Kó bá mi pé Sergeant Tokunbo.
Oh, okay, sir. Yes, sir.
Fèyíṣará, ṣé pé àdúrà nǹkan tó ń pamọ́ra lélẹ̀?
Kí ni mo fẹ́ ṣe? Tí n bá sọ fọ́kọ mi pé kó béèrè ibi tó ti ń rówó, ó máa sọ wípé kí ló kàn ń pẹ̀lú ibi tó ti ń rówó, kóun ṣáà ti máa rówó ń tòun ni.
Ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ, ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀.
Kí ló ń tà láti sọ?
Fèyíṣará, tọ́rọ̀ bá délẹ̀ tán sí i, tó bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n sọ pé òun àtọkọ ẹ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Kò fọ́ ni.
Kí ló ń sọ? Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Wo ní sùúrù, bí gbogbo ìlú yìí ṣe tó, ta ló máa sọ pé òun ò mọ charity foundation ọkọ mi? So why tán máa sọ pé bóyá òun àti onítìbí ló jọ ń ṣiṣẹ́? No, it's not possible, wọn ò lè sọ bẹ́ẹ̀ pa ẹ̀.
Ṣó fẹ́ gbọ́? Charity foundation o or charity foundation, ọ̀rọ̀ ò ní rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n tó tán bá sọ pé charity foundation yẹn gan fi bojú ní nǹkan tó sọ pé òun àti ẹ̀jọ̀ ń ṣiṣẹ́ kan náà, kí ló fẹ́ ṣe? Ta lọ́lọ́pàá ò lè mú sọ fún mi? Ọlọ́pàá gan fúnra wọn, wọ́n mú ìjọba. Now tell me.
Àyà mi ti wá ń já báyìí o, mo ti ń jẹ́ kẹ́rù máa bà mí o. Kí ló fi ìwé kí n ṣe?
Ṣorí nǹkan tèmi á sọ fún ẹ ni pé ìgbà tó náà ti bẹ ṣe tọkọ ẹ̀ gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, lọ́sọ̀dọ̀ àwọn agbófinró kò lọ fẹjọ́ ẹ̀sùn.
Ah, ẹ kí n lọ sọ fún wọn? O dẹ̀ fi pé wọn ò ní lọ arrest ẹ?
Oh no, kò lè. Ṣebí àwọn kan máa ṣèwádìí iṣẹ́ tó ń ṣe ni. Tí kò bá ti kí ń ṣọ̀daràn, wọ́n máa fi sílẹ̀ kó máa lọ.
Ó rò bẹ́ẹ̀?
Yes now.
Ẹ rọra sà. Manager. Ọ̀rọ̀ owó yẹn náà ni sà. Ẹ mọ̀ pé sọ́pẹ́ máa san ní on the 15th.
Ìyẹn dẹ̀ ní àná. And today is 16, sir. Mo dẹ̀ tí ń expect call yín látàárọ̀ pé máa pè mí. Mi ò gbọ́ nǹkan kan, sir.
Well, manager, ìwọ náà mọ̀ pé mi ò ń ṣe bẹ́ẹ̀. Lọ́tẹ̀ yìí ó kàn fẹ́ ṣò mí lọ́wọ́ díẹ̀ ni. Mo mọ̀ pé àná ni 15th, yes, but èmi náà ṣì ń dùn ni. But let me give you my word. Kí ọ̀sẹ̀ yìí tó jálẹ̀, màá yanjú ẹ̀. Believe me.
Ọ̀sẹ̀ yìí, ah, sir, ìyẹn tí ń wọ bí 20 something nìyẹn. And salary àwọn staff yín ti last month ẹ̀ tí san. And nísìnyí again tún máa bá new month yìí lẹ̀ again.
Ẹ ah, ṣebí staff, àwọn staff tèmi nìyẹn. Kò ṣáà ń ṣe staff báǹkì ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí? Ẹ wá wá bẹ́ẹ̀ ah, má máa fọ̀rọ̀ nù mí o.
But sir, I'm scared. My job is at stake. Ẹ jọ̀ọ́, sir.
Bank manager, kí ló ń bá ẹ lẹ́rù? 20% ló ń bọ́ sí ẹ lọ́wọ́. 10 gangan ló yẹ kó jẹ́ tiẹ̀. Mo tún wá jẹ́ good Samaritan, mo fi 10 kún. Ó wá náà ń káyà sókè. Ájọ alẹ́ nu ẹni o. You are a smart young man, ṣé o lè bọ́ lọ́wọ́ ẹ? Ẹ percentage tó ń gbà, o ṣáà ní nǹkan tí wọn náà fi ń ṣe, ṣáà ń dé nǹkan mọ́lẹ̀. So anyway, bí sọ náà ló máa rí. Ó lè yọ lọ́la, ó lè yọ lọ́túnla, máa pè ẹ́, máa yanjú ẹ̀. Ó yé ẹ.
Ẹ má fojú mi sọ́nà, sir.
Kò sí wàhálà. How may I help you?
Yeah, Onílàntà police station láti wá. I issue arrest warrant fún yín. A fẹ́ mọ reason tẹ́ fi gba that each of a month ní bank tẹ́ dẹ̀ refuse láti pay àwọn workers yín. Anyways, engineer, you're under arrest, sir.
This is warrant of arrest, okay? Ẹni sùúrù, máa tẹ̀lé yín.
After you, sir.
Máa pe lọ́ọ̀yà mi lọ́nà.
You can, okay.
Ẹ máa mú wa dé ọ̀dọ̀ ọmọ yẹn.
Èmi kàn wá sọ fún yín kẹ́ ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Èmi ò sọ pé kẹ́ ẹ wá lọ arrest ẹ.
Ẹ àwa náà la fẹ́ lọ arrest ẹ, alẹ́ kan máa mú wa débẹ̀ ni.
Ẹ̀yin ọlọ́pàá tó jẹ́ wípé nǹkan míì lẹ máa sọ, nǹkan míì lẹ máa ṣe.
Nǹkan mi wò lọ sọ, madam, aláàlọ́ arrest ẹ, ẹ má láti mú wa débẹ̀, simple.
Èmi ò ní lè mú yín débẹ̀. Èmi ò ní lè, because mi ì sọ fún yín pé kẹ́ lọ arrest ẹ, mo ní wípé nǹkan tó ń ṣẹlẹ̀ rèé kẹ́ẹ̀kan mọ̀.
Ẹ ní wípé nǹkan tó ń ṣẹlẹ̀ kẹ́ẹ̀kan mọ̀. Ẹ ní lè mú wa lọ arrest.
Mi ì lè mú yín lọ síbẹ̀.
You know what? Lock this woman up. Ó dàpọ̀ ready àti cooperate, lock her up. Tàbá ti ready àti cooperate, àwọn máa sọ tàbí sọ. Lock her up.
Ṣé ah kán lock me up? Ṣé ẹ̀yin rò pé mi mọ right mi?
Ẹ mọ right yín, but ẹ dẹ̀ abet robbery. You are support armed robbery. Ẹ tún pàdé ẹ mọ ilé ẹ fẹ́ mú wa lọ bẹ̀. Ẹ jọ ń ṣe papọ̀ ni. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ yín ní surveillance camera ẹ̀ òun ló rán yín wá bí àbí? Kẹ wá wo bá ṣe competent tó as Nigerian Police Force àbí? Àbọ̀kọ́ ni kẹ wá wo ibà wò. Ẹ̀yin lẹ máa ń fún ní information, informant lẹ́yìn. Ibi tó ti máa rọ́ọ̀bù àwọn tó máa dá lọ́nà, ẹ̀yin lẹ náwó ẹ̀ sí. Lock her up! Ó dẹ̀ tó sí ẹni take her to the guinea tabari kẹ̀kẹ́ ká lọ.
Ẹ jẹ́ ká lọ, màmá, ẹ jẹ́ ká lọ.
Now you are ready to take us there. Ṣé a máa mú wa lọ bẹ́ẹ̀ sìn? Fi wọ́n lẹ̀.
Ẹ kí ni you want to arrest me?
It's okay. Hey.
Ẹ wo, ọlọ́pàá, èmi ò ní lè bá yín débẹ̀ because ó dá ojú mi mọ̀ dáadáa, but ilé ẹ̀ nìyẹn.
Ẹ ṣọ́ pé ìbá nìyẹn?
Yes.
Ó dá yín lójú?
Yes, ibẹ̀ yẹn.
Madam, ibẹ̀ yẹn gangan lẹ̀.
Rotimi.
Sir.
Omi ń pé ilé afẹ́fẹ́ lè ti ń bọ̀.
Yes sir, ibẹ̀ ni sir.
Kí ló wá ṣẹlẹ̀?
Sir.
Àní kí ni tẹ rí ṣe fún, I mean, kí lẹ rí ṣe fún afẹ́fẹ́ ṣe ti mú ní àbí kí ni ẹ ṣe?
Sir, afẹ́fẹ́ ni sir.
Are you okay?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé mo sọ fún ẹ pé tí ń dùn mí ni? Mo gbọ́ náà, mo gbọ́ pé ilé afẹ́fẹ́ lẹ ti ń bọ̀. Àní ṣé ẹ ti rí mú àbẹ́ rí pa? Or what? Oh, I see. Mo understand. Ọ̀rọ̀ yín ti yé mi. Now, ẹ lọ rearrange ara yín right now. Sọ fún gbogbo wọn ìpè kan ready. Àjọ ń padà lọ bẹ̀.
Àtẹ̀yìn náà sir?
Yes.
Yes sir.
Àjọ ń padà lọ síbẹ̀ right now.
That's fine, sir.
Go, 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 go.
Now, guys, you and you stay here. You, follow me. Any show?
Ìwé dára rẹ lámú, èmi sì jáde sí yín o. Èmi ẹ̀fẹ́ wá mú. Àtàrí àjànàkú ni, kì í ṣe ọmọdé.
Àwa làtàrí àjànàkú tí kì í ṣẹrù ọmọdé. Màá sọ fún ẹ wípé kéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fàdí ẹ.
Ẹ tó bẹ́ẹ̀, wé tó bẹ́ẹ̀, wé mú mi.
Arrest him.
Afẹ́fẹ́ nínú ilé o, afẹ́fẹ́ kìjàkìjà, afẹ́fẹ́ ní òwúlẹ̀, afẹ́fẹ́ kìjàkìjà. Afẹ́fẹ́, afẹ́fẹ́, afẹ́fẹ́.
Gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ṣe mọ̀ yín bí afẹ́fẹ́, tẹ̀ jẹ́ ògbólógbòó ìgárá ọlọ́ṣà.
Ẹ padà, ẹ pè mí lọ́lọ́ṣà, mi ò ṣe ọlọ́ṣà.
Ìgbà tí o ní o kì í ṣe ọlọ́ṣà, kí wá ni ẹ́?
Èmi mo ń jà fún ẹ̀tọ́ ìlú, mo ń jà fún mọ̀kúnnù. Ìwọ wo iṣẹ́ tó ṣe, wo bó ṣe rí, ṣe bó yẹ kó ṣe rí rèé. Ẹ̀tọ́ yín wọ́n fi ń jayé lókè, ẹ̀yin mo ń jà fún lù. Wọ́n á pè mí lọ́lọ́ṣà, tó bá pè mí lọ́ṣà, màá rànjú mọ́.
How are you? Gentlemen and lady, ẹ ṣé, pàápàá jùlọ ẹ̀yin oníwèé ìròyìn, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ máa fún wa ní àyè díẹ̀, tá a bá ṣe tán, á pè yín padà. Mọ́sọ̀, gbogbo ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ ọ̀daràn yìí làwa náà ti mọ̀. A ti mọ bó ṣe ń rówó, a ti mọ bó ṣe ń ná, a dẹ̀ ti mọ ibi tó ń ná sí. Nídìí èyí, ẹ fún wa láyè díẹ̀, á padà pè yín.
All right, thank you. Thank you. Thank you. Thank you. Thank you.
Ta ni ẹ́? Irú agbára wo lè ní? Òyìnbó fún mi ò wọlé. Ta ló rọ lágbára? Ta ni ẹ́? Mo fẹ́ mọ̀ ẹ́.
Bàbá, ẹ máa gbé pò ní.
Ẹ kò ságbára kankan. Bọ́ ọ bá fọkàn sí pàgbára tí mo fún ọ lọ́ba mu, irọ́ pátápátá gbáà ni. Ẹ bọ́ mọ̀ pé mo sọ fún ọ pé ẹ̀jẹ̀ rẹ̀ nìkan ṣoṣo ló lè má fẹ́fẹ́.
Ẹ ní ẹ̀jẹ̀ ẹnìkan ló lè mú.
Bẹ́ẹ̀ ni, ìwọ ò mọ̀ pé afẹ́fẹ́ ní lò ní, ìjì ló fún lágbàá.
Ẹ̀hẹ́n, ìjì bíi báwo?
Ń á parọ́ fún ọ, bó o ti ń wò ó, kì í ṣèyàn lásán mọ́, ẹ bọ́rọ̀ èèyàn ni, alágbára èèyàn pátápátá sì ni.
Gbogbo ìtẹ́ wa ń wí yìí, ó ti wá ń rí bákan lójú mi o. Nítorí ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ẹni tí Ọlọ́run ọba ò tí ì lè mú, Ọlọ́run ò tí ì ṣẹ̀dá onítọ̀hún. Ṣé ká wá gbà pé kò sí agbára ayé kan tó lè mú ẹni tá à ń sọ yìí, ká máa wò níran kó dẹ̀ máa dà lóru, àbí báwo ni?
Ẹ ó sì mọ̀ mí lánàá tó dò ní o.
Mo mọ̀ yín.
Ọmọ pé mi èsì ojú aláwo, mo kọ́fá, mo mọ́fá, ọ̀pẹ̀lẹ́ sì yé mi yékéyéké. Tó bá jẹ́ ń pa tẹ́lẹ̀ òní àwé mẹ́nu kò ń bẹ́ kò sọ̀rọ̀ bí èyí o.
But still, bàbá, táwa lè jẹ́ ọ̀daràn, ṣé èmi ní láti wá jẹ́ ẹ̀jẹ̀ afẹ́fẹ́ ni or what?
DPO, ẹ̀jẹ̀ rẹ ni. Mo sì fẹ́ kó o ronú jinlẹ̀ dáadáa, kó o ronú sí i ká lè bá àmọ́ bẹ́ẹ̀ ṣe jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà. Ronú jinlẹ̀ o.
Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Ṣé ẹni tí ìjì gbé lọ la fẹ́ máa wá kiri báyìí?
Níbo la fẹ́ wọ́n ọmọ mi sí báyìí? Níbo la mọ̀?
Kẹ̀dẹ̀ máa wò ó, gẹ́gẹ́ bí nǹkan tèmi ń gbọ́ lẹ́nu àwọn àgbà, wọ́n ní ẹni tí jì bá gbé lọ, pé ó ṣeé ṣe kó jẹ́ pé jì yẹn náà ló máa padà gbé padà wá.
Ẹ̀yin náà máa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìjì ló máa gbé padà. Kò sọ pé mo lè rí ọmọ mi mọ́ o.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ wo, Ọlọ́run á fún wa rí. Ẹ ṣàṣe sùúrù, ọ̀rẹ́ mi. Ọlọ́run á fún wa rí.
Èmi bá mi. Àfìgbà tí mo fi ẹ̀jẹ̀ jíjọ́ sọ́wọ́ mi ìlú. Èmi.
Ìwọ ní kí ni?
Èmi.
Mo pàdé alàgbà kan, wọ́n ní pé kí bójú tọmọ mi dáadáa kí n má bàa rogun gbọ́mọgbọ́mọ. Mi ò pé mi tó máa gbà yọ sí mi.
Kíkẹ́, Kíkẹ́, ìkànnì ẹ o. Ó jẹ́ gbọ́rù nǹkan báyìí, ó jẹ́ sọ fún mi. Ó jẹ́ sọ fún mi, wárábìnrin.
Mi mọ ló bí arọ lẹ ní.
Ẹgbẹ́nu dákẹ́jàre, irú kàtìkàtì òṣìwò lẹ̀ ń sọ lẹ́nu? Ẹ rò pé ó ń parọ́ ẹ, ojú òótọ́ ó jẹ́rọ́. Ẹ tiẹ̀ sì kọ́kọ́ gbọ́ kìlọ̀ náà, ẹ wá lẹ́ lọ ṣerun. Ta ló ń wá ọmọ mọ́yà tí ì bá ṣẹ̀yìn? Tọmọ yẹn bá tiẹ̀ pé méjì lọ́wọ́ yín gan, ṣé yẹ kẹ́ ẹ fi kọ́kọ́ tàfàlà ń bẹ̀? Àbí sọ́ ní kẹ́ mówó wá ni?
Ẹ wá ẹ jókòó ní ìsìn, ẹ̀ ń sọ ẹkún gbére, ọ̀dájú abiyamọ ni yín o.
Ẹ ní sùúrù o, bàbá. Ṣé Akóredé ọmọ mi rèé?
Ọmọ bíbí inú rẹ̀ láfẹ́fẹ́.
Oh my God.
Sir, ẹ má gbàgbé pé commissioner láwọn wà interested in the case ẹ̀, pé àwọn fẹ́ fojú kan kó tó di pé wọ́n máa charge ẹ̀ sí court. You know the law ó gbọ́dọ̀ take course ẹ̀, sir.
Oh!
Èrè o, gbogbo alágbára ayé, ẹ jẹ́ àtẹ̀jẹ́jẹ́. Gbogbo ẹni Elédùmarè bá fún lágbára, ẹ má jẹ́ àṣàyè lò ó, ẹ jẹ́ àlò bó ti tọ́ àti bó ti yẹ. Gbogbo ẹni Elédùmarè bá sì fún lágbára, bọ́ bá wò ó tún lè gbà padà agbágbára kó lọ́wọ́ rẹ̀. Tó ẹ̀yin ọ̀tá fàsókè yìí ló borí tẹ́ ẹ fọkàn sí pé ọba ayé kan ò rí, ṣé bọ́ba ayé ọba rí, ṣé tọ̀dí ọ̀run náà wò yín ni? DPO, bọ́ ọba rántí ọ̀rọ̀ jèlú àtàwọn àsámọ̀ tí mo máa sọ fún un ló délẹ̀ yìí. Mo ní bí lọ́kọ láyé ọ̀bá rántí ìfẹ́ ẹjọ́ kìíní àná tẹ́ ẹ di pé wọ́n di pẹ́ǹtúká tí wọn ò lè jọ mójútó ọmọ kí wọ́n bá wí. Kò sọ́gbọ́n àárẹ̀ tí ó yàyàkuyà nú ọmọ o, irú rẹ̀ ọ wà ń bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá wálé ayé mọ́yà kankankan tó jẹ́ pé ronú yín ni pé kí gbogbo ilé ayé yọ̀sá jẹ́ ti yín nìkan, ẹ̀yin inú Ọlọ́run.
All right, thank you, thank you. Ẹ park ẹ park ẹ. Ẹ rọra sí ọmọ ọ̀gá ni ọmọ yẹn fún ọmọ ọ̀gá lápá.
Afẹ́fẹ́ kìjàkìjà, afẹ́fẹ́ nínú ilé o. Afẹ́fẹ́ kìjàkìjà, afẹ́fẹ́ ní òwúlẹ̀. Afẹ́fẹ́ kìjàkìjà. Afẹ́fẹ́, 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 afẹ́fẹ́ o. Ta ló lè ra afẹ́fẹ́ mú láyé? Afẹ́fẹ́, afẹ́fẹ́ o, afẹ́fẹ́ o. Àní ta ló lè ra afẹ́fẹ́ mú láyé?